Èyí ni bí ọwọ́ ṣe tẹ agbódegbà fáwọn agbébọn ní ìpínlẹ̀ Adamawa. Báwọn afurasí ọ̀daràn tí wọ́n jẹ́ agbódegbà fáwọn agbébọn tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú nígbà gbogbo bá láwọn kò ní í gbọ́, bẹ́ẹ̀ náà làwọn agbófinró orílẹ̀-èdè yìí kò ní í gbà fún wọn. Lọ́wọ́ yìí, ọwọ́ ikọ̀ àwọn ọmọ ogun Nàìjíríà kan, ìyẹn Operation Hadin Kai ti 232 Battalion ní ìlú Adamawa ti tẹ Alhaji Sule Bako tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn agbódegbà àwọn agbébọn ní ìjọba ìbílẹ̀ Hong ní ìpínlẹ̀ náà. Aláròye tuntun gbọ́ pé Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2026 yìí lọ́wọ́ pálábá rẹ̀ ségi nítorí tí àwọn yẹn ti ń fimú fínlẹ̀ káàkiri láti mọ ọ̀bàyéjẹ́ ẹ̀dá tó ń ran àwọn oníṣẹ́ ibi náà lọ́wọ́ láàrin ìlú náà. Nígbà tó máa fi tó nǹkan bíi aago 12 kù 20 ìṣẹ́jú ni àwọn ológun náà bá he lápá nílé rẹ̀ lágbègbè Zangola Kilaba níbi tó ti ń gbáradì láti lọ́ọ́ ta àwọn agbébọn náà lólobó. Alūkkóró iléeṣẹ́ ológun ilé wa fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí pé lóòótọ́ lọ́wọ́ àwọn ti tẹ àfúrásì ọ̀daràn náà tó jẹ́ agbódegbà fáwọn agbébọn ní ìlú náà, táwọn sì ń ṣèwádìí nípa rẹ̀ lọ́wọ́ láti mọ báwọn ṣe máa rí àwọn agbébọn tó ń ṣiṣẹ́ fún mú láìpẹ́ yìí. Bákan náà náà ni wọ́n sọ pé ọ̀dọ̀ àwọn ló ṣì wà tó ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ní àwọn ológun orílẹ̀-èdè yìí kò ní í sun àsùnpìyè lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú yìí nígbà gbogbo, pé ọwọ́ líle làwọn yóò fi mú wọn nígbàkúùgbà. Bákan náà ni wọ́n rọ àwọn aráàlú pé kí wọ́n jáwọ́ nínú bí wọ́n ṣe ń ṣe agbódegbà fáwọn agbébọn náà. Wọ́n ní kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti fòpin sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí ọ̀hún kí àlàáfíà lè jọba láàrin ìlú.